Tó mọ́ mi lónìí o bàbá o, ojúmọ́ ayọ̀ ní bàbá.
Ìmọ̀ ta ni kémi sùn kí n má ṣe jí mọ́. Ayérayé aṣẹ̀dá ọ̀run ó fàánú gbà mí. Ó dá mi sí, mo ṣe dáńsà.
Evangelist Abidoyi Ọpẹ́yẹmí Ajígbé Jésù rẹ̀ ọ́. Mo ti dáwọ́lé lakọ́lé eléyìí. Audio CD ẹlẹ́tì rà tẹ́ ti ń gbọ́. Tẹ́ ló lóyin lánàá gbà. By popular demand VCD ẹlẹ́lẹ́yìí o. Mọ̀rọ̀ nfọlú olùsígì yà mọ́lẹ̀ rẹ kẹtẹ́. Mo ti dáwọ́lé. Orí Evangelist Abidoyi Ọpẹ́yẹmí Ajígbé Jésù. Orin lẹ dodo mi lẹ títí kí lẹ gbìgbì dúró gbangba gidigba. Ó tún yà.
Elédùmarè mo ti dáwọ́lé.
Mo ti dáwọ́lé, mú mi ṣàṣeyọrí o bàbá. Mo ti dáwọ́lé.
Mo ti dáwọ́lé. Ó yẹ tún gbọ́ eléyìí.
Àkànjá ìwé mi lè yí Èdùmàrè sáì sọ̀rọ̀ mi ọba. Má jẹ́ kú tógótógó àkọjá ìwé mi lè yí bàbá. Má jẹ́ kú tógótógó Èdùmàrè jọ̀ọ́ mò ń bẹ̀ ọ́. Mo má ti dá wọlé.
Ẹ ò tí ì gbọ́ nǹkankan. Ẹ tún gbà.
Àwì máa yẹ ń dá. Bàbá dá mi lóhùn àti pé Jésù tí jí kékeré yọ.
Bàbá dá mi lóhùn.
Àwọn jí pé Jésù tí jí kékeré yọ.
Bàbá dá mi lóhùn.
Àti pé Jésù tí jí kékeré yọ.
Bàbá dá mi lóhùn.
Àwọn jí pé Jésù tí jí kékeré yọ.
Bàbá dá mi lóhùn.
Àti pé Jésù tí jí kékeré yọ.
Sẹ́yìn náà rí fídíò yìí bó ṣe lálẹ́ kéré tó tẹ̀ kíyàtọ̀. Mo ti dáwọ́lé la kọ́lé ẹ̀. Evangelist Abidoyi Ọpẹ́yẹmí Ajígbé Jésù ni. Ẹ ti ń bẹ̀rẹ̀ àti gbé jáde báyìí. Marketed by Morofolo Olùsígì Films and Music. Head office wa wà ní nọ́mbà 26 Ọ̀pẹ́lóyẹrú Street, Bariga. Àtúwà nọ́mbà 89 Ìyànà Wòrò bus stop, Bariga. Àtẹ̀ká iléeṣẹ́ Morofolo Olùsígì tó wà ní Station Road níwájú Wema Bank Ẹ̀dẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Telephone 003 586 6079 àti 008 0539334. Water Music International tó wà nọ́mbà 4 Fìjàbí Road, Alábàárọ̀, Lagos ló ń distribute yẹ. Ó tún wà lọ́dọ̀ Mike Music lágẹ̀dẹ̀gúdú Ọ̀ṣọ́dì. Tó fi mọ́dọ̀ Ọlọ́olúwa Music lálábàtì káàkiri bí gbogbo. Ọdún CD àti VCD mo ti dáwọ́lẹ̀. Orí Evangelist Abidoyi Ọpẹ́yẹmí Ajígbé Jésù. Ẹ̀yin náà ra kẹ́gbọ́ kẹ́wò kẹ́gbà ó kọjá bẹ́ẹ̀. You are blessed as you grab your copy in Jesus' name.